Live.
I said we are live.
Good morning, good afternoon, good evening, wherever you are watching us from. Happy weekend. Hope you are enjoying your weekend. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. A máa máa sọ èdè tiwantiwa àti èdè Gẹ̀ẹ́sì nítorí pé ó ti pẹ́ tá a ti sọ èdè tiwantiwa. So lénìí yìí, a máa fi sínú ara wọn ni káwọn tiwa kán lè gbọ́ ọ̀rọ̀ wa dáradára. Bẹ́ẹ̀ ni, ẹ ti ń rí wa, bóyá àkọ́kọ́ dẹ̀ rèé tẹ́ máa máa rí wa, ẹ dẹ̀ ti ń gbọ́ pa ẹ̀, ẹ ti ń gbọ́ nípa okòwò ayélujára. So àwa nìyẹn, àwa ní olókòwò ayélujára. A ní ìkókòwò ayélujára èyí tá à ń ṣe pẹ̀lú iṣẹ́ tá a yàn láàyò. Okòwò ayélujára wa, òun ní plan B wa, òun ní okòwò tí ibi tá a tún ti ń rí owó láti fi lè fi owó láti ibi tá a ti ń rí owó sí i yẹn, òun ni a fi ń supplement income wa. Sharon, you're actually distracting me. Sorry about that. You are distracting me. You are distracting me. Sorry about that. Alright, ẹ má bínú. Àwọn ìdí tá a fi ń ṣokòwò ayélujára náà nìyẹn, nítorí àwọn ọlọ́mọ wẹ́wẹ́ báyìí. So tẹ́yin náà bá ní ọmọ wẹ́wẹ́ bíi tiwa báyìí, ẹ̀yin náà lè ṣe okòwò ayélujára. Ó máa fún yín ní ààyè láti spend time pẹ̀lú wọn dáadáa. So ìdí ara ìdí kan tí mo fi ń ṣe okòwò ayélujára mi nìyẹn. Gbogbo wa la dẹ̀ ní ìdí èyí tá a fi ń ṣe é. Ṣùgbọ́n ìdí tó so wá pọ̀ náà ni pé a fẹ́ ìyípadà tó dára nínú ètò ìṣúná wa. Ìdí kan tó so gbogbo wa pọ̀ nìyẹn. Yàtọ̀ sí àwọn ìdí mìíràn, èmi torí ọmọ wẹ́wẹ́, right? So tẹ́yin náà bá wá ní ìdí tó jẹ́ pé ìdí yín bóyá ọmọ wẹ́wẹ́ náà ni, bóyá ẹ̀yin náà fẹ́ wá owó kún owó ni, bóyá ẹ̀ ń wá bẹ́ ẹ̀ ń wá okòwò tó máa fún yín nísinmi, àbí ẹ̀ ń wá okòwò tó máa jẹ́ kẹ́ tètè retire, àbí ẹ̀ ń wá okòwò tó jẹ́ pé ó máa jẹ́ kẹ́ lè máa la àgbáyé já kiri. Ibi tẹ́ bá dẹ̀ ti ń la àgbáyé kiri, tẹ́ ti ń gbádùn, ẹ fẹ́ máa rí owó, okòwò yìí ó lè ṣe fún yín. Kẹ́ wá ṣe kí ni? Kẹ́ wá gbìyànjú ẹ̀ wò, kẹ́ wá yẹ̀ ẹ́ wò, right? So what I'm saying is, if you are looking for a legitimate online business that you use to supplement your family income, this is exactly what it is. So I said my why, the reason why I started this business is because of my children, my little children, right? And I said all of us, we all have a why, but what actually our common why is that we all want to supplement our family income, right? So I now said, if you also want to supplement your family income, or you have little ones like me, or you want to enjoy more family time, or you want to enjoy vacation, and while you are on vacation, you want to earn extra income, this business is capable of giving you all those things, right? So the benefit in our online business is unlimited, and the earning potential from this business is also unlimited. So come check it out. If you check it out, then you see what we are talking about, right? So you also want to build a business in your name. This is actually a business, a sustainable business you can build in your name and transfer the ownership to your children. That is to say, okòwò yìí jẹ́ okòwò tó jẹ́ pé ẹ lè pinlẹ̀ ẹ̀, ẹ lè pinlẹ̀ ẹ̀. Tẹ́ bá sì ti pinlẹ̀ rẹ̀, ẹ lè fi láwọn ọmọ yín lọ́wọ́ ní ọjọ́ ọ̀la. Ẹ mọ̀ pé iṣẹ́ òòjọ́ wa, a lè fi lọ́mọ lọ́wọ́. Àwọn ìwé ẹ̀rí tá a ní, a lè fi lọ́mọ lọ́wọ́. Ṣùgbọ́n tá a bá ní okòwò ní orúkọ wa, a lè fi lé ọmọ lọ́wọ́. Mo ní ìwé ẹ̀rí, ọmọ mi ò lè jogún ìwé ẹ̀rí mi, ṣùgbọ́n okòwò yìí, ọmọ mi lè jogún ẹ̀. So tẹ́yin náà bá ń wá okòwò tẹ́ ẹ lè fi lọ́mọ lọ́wọ́ tọ́mọ lè jogún, okòwò yìí òun náà ni. A sì máa ń sanwó orí wa. We pay our taxes. This is tax season, and a lot of us, we have actually filed our taxes from this business, right? The company will give you 1099 and then you can use it to file your tax. That is to tell you it is legitimate. So what else are you looking for? So if you are that person, you are saying, "Ah, èmi náà fẹ́ máa wá owó lórí ayélujára," òun leléyìí, ẹ má mikàn, ẹ má wo bòmíì. Àbí ẹ̀ ń wò wípé èè iṣẹ́ bójú ojú mi yìí tiẹ̀ ti wá sú mi báyìí, kí ni ọ̀nà àbáyọ? Ọ̀nà àbáyọ leléyìí, ẹ má wá bòmíì mọ́. Àbí ẹ tiẹ̀ ń wò wípé, "Ah, mo tiẹ̀ wá bí mo ṣe lè máa pawó láti ilé mi, mo fẹ́ máa gbélé pawó lọ́nà tó dára," okòwò yìí ó lè jẹ́ kẹ́ ẹ máa gbé inú ilé yín pawó, ó lè jẹ́ kẹ́ ẹ wà lórí omi kẹ́ ẹ máa pawó, ó lè jẹ́ kẹ́ ẹ wà ní orí òfurufú náà kẹ́ ẹ máa pawó. Bó ṣe jẹ́ nìyẹn. So lénìí, a wá pẹ̀lú àwọn ìbéèrè kan tí àwọn ènìyàn máa ń bi wá nígbàdégbà. Àwọn èèyàn máa ń bi wá láwọn ìbéèrè tó pọ̀ gan-an. Lójoojúmọ́ gan la máa ń gba oríṣiríṣi ìbéèrè, a máa ń gba oríṣiríṣi call àti àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn máa máa bi wá ní oríṣiríṣi ìbéèrè. Ṣùgbọ́n a wá Fún iṣẹ́ sọ wípé a fẹ́ lọ live lórí ayélujára láti dáhùn àwọn ìbéèrè, kó má dàbí ẹni pé bóyá à ń fi ìkan bọ̀kan nínú. So tá a bá ti dáhùn àwọn ìbéèrè yìí ní orí afẹ́fẹ́, ó máa lè jẹ́ kó yé àwọn ènìyàn wa wípé a fi gbá kan bọ̀kan nínú o, bó ṣe jẹ́ gẹ́lẹ́ báyìí bẹ́ẹ̀ òun la ṣe máa ń ṣe. Tẹ́yin náà bá wá ń fẹ́ okòwò tó jẹ́ okòwò olóòótọ́ tó máa fún yín ní ìfọ̀kànbalẹ̀, okòwò yìí ni. Bẹ́ẹ̀ ni, okòwò yìí ó máa fún yín ní ìfọ̀kànbalẹ̀ nítorí pé a fi gbá kan bọ̀kan nínú, a parọ́, bó ṣe rí gẹ́lẹ́ la ṣe máa ń sọ. So a ti wá pẹ̀lú àwọn ìbéèrè náà, ṣùgbọ́n ká tó máa béèrè, ká tó tẹ̀síwájú nípa àwọn ìbéèrè náà, a máa ṣe àfihàn ara wa gẹ́gẹ́ bí a ṣe máa ń ṣe. Ìdí yìí ni wípé a fẹ́ jẹ́ kí àwọn tí wọn ò tíì rí wa tẹ́lẹ̀ àbí tí wọn ò mọ̀ wá rí, kí wọ́n lè gbọ́ nípa orúkọ wa àti ohun tá à ń ṣe, iṣẹ́ tá a yàn láàyò àti okòwò ayélujára wa. Èmi á bẹ̀rẹ̀, tèmi bá sì ti ṣàfihàn ara mi, màá fún àwọn akẹgbẹ́ mi ní oore ọ̀fẹ́ náà láti ṣe àfihàn ara wọn. Orúkọ mi ni Abíọ́lá, mo jẹ́ olùkọ́ni, mo sì jẹ́ aláṣeyọrí nínú okòwò ayélujára. Ẹ máa bá wa ká lọ. Rebecca, ṣàfihàn ara rẹ.
Ẹ ṣé o, arábìnrin Abíọ́lá. Orúkọ tèmi ni Rebecca, ọmọ bíbí Nàìjíríà, ọmọ Yorùbá ni mí, ọmọ káàárọ̀ ojíire òun ni mí. So mo ń gbé nílùú aláwọ̀ funfun nílùú Amẹ́ríkà. Àwọn olùgbọ́ oúnjẹ òun ni iṣẹ́ tí mò ń ṣe. Mo sì jẹ́ oníṣòwò ayélujára, aláṣeyọrí oníṣòwò ayélujára àti olùkọ́ni oníṣòwò ìṣòwò ayélujára. So ẹ máa bá wa ká lọ lénìí. A fẹ́ dáhùn àwọn ìbéèrè tí àwọn èèyàn ń béèrè lọ́wọ́ àwọn tó fẹ́ bẹ̀rẹ̀ okòwò yìí, tí wọ́n fẹ́ mọ bóyá wọ́n ní ìbéèrè tí kò tíì yé wọn, wọ́n fẹ́ ní àlàyé ní kúnkún lórí rẹ̀. So a ṣetán láti dáhùn gbogbo ìbéèrè. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, a dúpẹ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, gbogbo ẹ̀yin tí ẹ bá ń wò wá tí ẹ sì ń gbọ́ wa. Orúkọ tèmi náà ni Bóyèdé. Mo wá láti ìlú Nàìjíríà, ṣùgbọ́n ní báyìí mò ń gbé ní ìlú Canada. So ọmọ bíbí Nàìjíríà náà ni mí, ọmọ káàárọ̀ oòjíire, ọmọ Yorùbá lèmi náà. So mo jẹ́ olùtọ́jú àwọn àgbàlagbà, mo sì tún jẹ́ aláṣeyọrí nínú okòwò ayélujára. Torí náà ni ẹ ṣé o, ẹ máa bá wa ká lọ.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá. Orúkọ tèmi ni Abímbọ́lá Olúgadé, ọmọ káàárọ̀ oòjíire. Àmọ́ mo fẹ́ ṣe àlàyé kan kékeré. Mo believe pé ọ̀pọ̀lọpọ̀ tó ń wá tẹ́ ń gbọ́ pé a sọ pé ọmọ káàárọ̀ oòjíire, kẹ́ má rò pé okòwò yìí àwọn ọmọ Yorùbá nìkan ló ń ṣe, rárá o. Kò ń ṣe Yorùbá nìkan ló ń ṣe, a ní Yíbò, a ní Haúsá, a ní gbogbo ẹ̀yà pátá. Kò dẹ̀ ń ṣe ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nìkan ló ń ṣe okòwò yìí. Okòwò yìí, kò sí ìlú tó ń gbé tó ti lè ṣe okòwò yìí. As long as tó bá ti ní lọ́kàn pé o fẹ́, you want to find another source of income tó máa fún ẹ ní peace. So orúkọ tèmi ni Abímbọ́lá Olúgadé. Mo ń gbé nílùú aláwọ̀ funfun. Iṣẹ́ ẹ gbà mí. I'm a healthcare worker. Mo dẹ̀ jẹ́ olókòwò ẹ̀rọ orí ayélujára àti olùtọ́nisọ́nà. So ẹ máa bá wa ká lọ lórí àwọn ìbéèrè tí àwọn èèyàn máa ń béèrè lọ́wọ́ wa ní gbogbo ìgbà. Tẹ́yin náà bá ní ìbéèrè kan lọ́kàn, ó ṣeé ṣe kí ìbéèrè yín ó jọ mọ́ eléyìí tá fẹ́ answer lásìkò yìí. Please stay tuned.
Alright, ẹ ṣé gan ni ẹ̀yin akẹgbẹ́ mi fún ìfihàn tí ẹ ṣe fún àwọn ènìyàn wa. So bí mo ṣe sọ tẹ́lẹ̀, a ní àwọn ìbéèrè kan tí àwọn ènìyàn máa ń bi wá nípa okòwò ayélujára wa. A máa gbìyànjú láti dáhùn àwọn ìbéèrè yìí ní èdè Yorùbá àti èdè Gẹ̀ẹ́sì. Kẹ́ máa bá wa ká lọ. Ìbéèrè àkọ́kọ́ tó wà níbí báyìí, ó ní, "Can I do this from anywhere?" Ní èdè Yorùbá, ó sọ wípé, ṣé mo lè ṣe okòwò yìí níbikíbi? Ìdáhùn sí ìbéèrè yìí náà ni wípé bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe okòwò ayélujára ní ibikíbi tí ẹ bá wà nínú ayé àbí ní àgbáyé, ẹ lè ṣe okòwò yìí. Ìdí ni wípé ó jẹ́ ayélujára pẹ̀lú orúkọ rẹ̀ ayétilujára. Ó mean wípé nínú ayé, níwọ̀n ìgbà tó jẹ́ pé nínú ayé yìí lẹ wà, Ibikíbi tẹ́ ẹ bá wà ní orí ilẹ̀ yìí, ẹ lè ṣe okòwò yìí níwọ̀n ìgbà tẹ́ bá ti ní ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tàbí ẹ̀rọ ayárabíàṣá, tẹ́ ẹ dẹ̀ wà connected pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá, ìyún internet, ẹ lè ṣe okòwò yìí. So the answer to this question is yes, you can run this business anywhere you are in the whole wide world because it's actually a global business, right? As long as you have a smartphone, you have your computer, and then you are connected to the internet, you can run this business anywhere and everywhere you go. Bẹ́ẹ̀ ni, kò sí ìdínà, kò sí ìdíwọ́ kankan, kò dẹ̀ sí ìdènà níwọ̀n ìgbà tẹ́ bá ti ní internet connection. Ìbéèrè kejì ni wípé, is this suitable for immigrants or beginners like me? Ní èdè Yorùbá, ó kà báyìí wípé ṣé èmi tí mo jẹ́ ṣátọ̀húnrìnwá ni? Mi fẹ́ sọ àtọ̀húnrìnwá torí àtọ̀húnrìnwá Yorùbá.
Tí mo jẹ́
Àlejò náà ni láti tó wá láti ìlú òkèèrè.
Èmi tí mo jẹ́.
Ṣé ẹ mọ̀ túmọ̀ àtọ̀húnrìnwá ṣá?
Kí ni ìtumọ̀ ẹ̀?
Ẹ má worry, kò ṣe lórí afẹ́fẹ́.
Okay, ẹ má bínú, ẹ̀yin ènìyàn wa. So ó ní wípé èmi tí mo jẹ́ immigrant àbí tí mo jẹ́ ẹni tí ò tẹ̀ ní òye nípa okòwò ayélujára, ṣé mo lè ṣe okòwò yìí? Dáhùn sí ìbéèrè náà ni wípé bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe okòwò yìí níwọ̀n ìgbà tó bá ti jẹ́ wípé ẹ jẹ́ ojúlówó níbikíbi tẹ́ ẹ̀ ń gbé, tẹ́ ní ìwé ìdánimọ̀ níbikíbi tẹ́ ẹ̀ ń gbé àbí ìwé iṣẹ́ níbikíbi tí ẹ̀ ń gbé, ẹ lè ṣe okòwò yìí. Ṣùgbọ́n ẹ wá tún wá sọ wípé ṣé èmi tí mi ò mọ̀ nípa okòwò ayélujára, ṣé mo lè ṣe? Bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe, nítorí wípé a ní àwọn nǹkan tó máa tọ́ yín sọ́nà, a ní ẹ̀kọ́ tó máa tọ́ yín sọ́nà step by step. So tẹ́ bá ti darapọ̀ mọ́ wa, a máa jẹ́ kí ẹ ní access sí àwọn ẹ̀kọ́ yìí. So àwọn ẹ̀kọ́ yìí ló máa máa sọ fún yín bẹ́ ṣe máa ṣe lẹ́sẹlẹ́sẹ, àti wípé ẹ tún máa ní mentor àti coach èyí tó máa máa darí yín nínú okòwò yìí, èyí tó máa rí wípé gbogbo àwọn ẹ̀kọ́ yìí ó yé yín. So bẹ́ẹ̀ ni, ẹ lè ṣe, nítorí pé àwa náà àlejò ni wá. Ibi iṣẹ́ àlejò ni àbí what's the, I don't even know the Yorùbá of immigrant. So bẹ́ẹ̀ ni, ẹ lè
Àlejò náà ni wá, a wá láti ìlú òkèèrè wá sílùú òyìnbó.
Okay, òkèèrè, okay, good.
Ká pè
So bẹ́ẹ̀ ni, so ọ̀pọ̀lọpọ̀ wa tá à ń ṣe okòwò yìí náà, àlejò náà ni gbogbo wa. So níwọ̀n ìgbà tẹ́ bá ti ní ẹ̀mí wípé ẹ fẹ́ ṣe é, tí ẹ dẹ̀ ní ìwé ìdánimọ̀ ìlú ibi tẹ́ ẹ̀ ń gbé, ẹ lè ṣe okòwò yìí. So kò jẹ́ bó ṣe jẹ́ lórí ọ̀rọ̀ ìbéèrè méjèèjì náà. So mo máa fún àwọn akẹgbẹ́ mi láàyè láti tẹ̀síwájú nínú àwọn ìbéèrè tó kàn. Ìbéèrè tó kàn yìí sọ wípé, what if I'm scared to start? Tí ẹ̀rù bá ń bà mí láti bẹ̀rẹ̀. So Bóyèdé máa ràn wá lọ́wọ́ láti dáhùn ìbéèrè tí ẹ̀rù bá ń ba ẹnikẹ́ni láti bẹ̀rẹ̀ okòwò yìí. Ẹ ṣé.
Ẹ ṣé o fún àǹfààní tẹ́ ẹ fún mi. Màá kọ́kọ́ sọ ní èdè Gẹ̀ẹ́sì kí n tó wá sọ ní èdè abínibí. So ìbéèrè náà sọ pé, what if I'm scared to start? So fear is human. Let me just start like that, and fear is normal. In fact, if you are feeling nervous, it means that you are stepping outside of your comfort zone. And that's usually where growth begins. Because if you don't step out, you won't know that there is something more for you to achieve. But when you step out, it means that yes, you are ready to grow. So most people you see winning today, do you think they remain in one place or they are scared of starting? Yes, they might be scared, but at least they started. So that is why they are in that situation. They are winning today. And when they started, maybe they were not even sure of what to do or how to start, but at least they started. So they had questions. Maybe they were doubting themselves. They wondered if the business will be able, I mean, will work for them. But then they started. So the real issue is not even fear on its own. The question is, am I going to let fear make any decision for me? Or am I willing to move forward and learn as I go? Because here what we see over and over, number one, people really regret starting, because when they start, there is no how they will regret it, because we started And we are still here, we are not regretting it. So when people started their business, there is no how they regretted it. They regretted starting. And another thing is many people deeply regret waiting for too long. That is the issue. If you wait for too long, it will be a regret. So that is why we keep telling you every day that you just have to start. And the cost of staying stuck is even higher than the cost of trying. If you believe you are scared, you don't want to start, it's a big risk. So fear will usually show up in disguise. It may sound like, "Ah, let me think about it more," because you are not sure. You are still scared of maybe what people will say. So you'll be pushing it forward. Maybe I should start next week or maybe next month. I just need more time to be ready. Where is that time? There is no perfect time. We say this all the time. If you keep waiting for perfect time just because you are scared, you might not even start. So readiness comes after movement, not before. So you just have to be ready. You just have to start. And if you don't build that courage, that fear will still be there. But if you build that courage, then you can make the next step, and that fear will go away. You don't have to feel 100% confidence to begin, but you need the willingness to start. If you have the willingness to start, definitely grow will follow. So that is why we keep telling you that don't be scared. So ní èdè tiwa, ní nǹkan tí ó túmọ̀ sí ni pé, what if I'm scared to start? Tó bá wá jẹ́ pé ẹ̀rù ń bà mí láti bẹ̀rẹ̀ ńkọ́? Lóòótọ́ ó jẹ́ nǹkan tí kò ṣe nǹkan tó burú, kì í ṣe ẹ̀ṣẹ̀ tí èèyàn bá ní ìbẹ̀rù lọ́kàn kó tó dáwọ́lé okòwò, ìbáà jẹ́ ti ayélujára, ìbáà jẹ́ ti ẹni mọ̀. Ìbẹ̀rù yẹn máa ń wá ńgbà míì, ó ní pàtàkì láti bẹ̀rẹ̀ okòwò ayélujára. Ẹlòmíì á máa bẹ̀rù pé, tí mo bá dáwọ́ lé báyìí, ṣé mo lè ṣe é? Ṣé á ṣeé ṣe? Ṣé màá ṣe àṣeyọrí? Ṣùgbọ́n ìbẹ̀rù yẹn á sọ pé kò sí nǹkan tó burú ńbẹ̀. Tí ìbẹ̀rù yẹn gan ò bá sí, ó mean pé èèyàn gan ò tíì ṣetán. Ṣùgbọ́n téèyàn bá ní ìbẹ̀rù yẹn lọ́kàn, ó mean pé yes, ó ti ṣetán láti kúrò nínú ṣé àjàgà ni kí n pè é, tó kóra ẹ sí comfort zone, tó rò pé ibẹ̀ yẹn ló dáa, ó dùn mọ́ ẹ. Ṣùgbọ́n tó bá ṣetán láti kúrò nínú ibẹ̀ yẹn, á jẹ́ pé o ṣetán láti tú ọ̀rọ̀ ara ẹ ṣe, láti bẹ̀rẹ̀ business yẹn, láti bẹ̀rẹ̀ okòwò ayélujára yẹn. Téèyàn ò bá ì tíì kúrò nínú ibi tó rò pé ó rọrùn yẹn, tí ó dẹ̀ jẹ́ pé kò sí ìrọ̀rùn kankan ńbẹ̀, ìbẹ̀rù yẹn á ṣì wà lọ́kàn èèyàn. Ṣùgbọ́n ó mean pé èèyàn ní láti kọ́kọ́ jáde kúrò nínú ibẹ̀ yẹn ná. Then ìbẹ̀rù yẹn á kúrò lọ́kàn. Torí gbogbo àwọn tá a rí lénìí, tá a rí pé wọ́n ṣe àṣeyọrí nínú okòwò yìí, kí ọjọ́ kan náà ni wọ́n bẹ̀rẹ̀. Àwọn gan ẹlòmíì ò mọ kí gan ló ń ṣe, ó ṣáà bẹ̀rẹ̀. Ṣùgbọ́n ẹlòmíì á máa rò pé, ṣé mo lè ṣe? Ṣé mo lè ṣe? Lóòótọ́ ó ṣe pàtàkì, èèyàn lè béèrè. Mi ò, kò burú ni kí n sọ, kì í ṣe pé ó ṣe pàtàkì. Kò burú tí àwọn ìbéèrè yẹn bá bẹ̀rẹ̀ sí ní wá sí wa lọ́kàn pé, ṣé mo lè ṣe àṣeyọrí nídìí okòwò yìí? Ṣé àwọn èèyàn ò ní máa fi mí ṣe yẹ̀yẹ́? Lóòótọ́ àwọn kan ti bẹ̀rẹ̀, ṣùgbọ́n ẹlòmíì, bí mo ṣe sọ, kò mọ nǹkan tó ṣáà bẹ̀rẹ̀. Torí náà ni ó ṣe pàtàkì kéèyàn kọ́kọ́ kúrò nínú kòtò tólúwa ẹ̀ kóra ẹ̀ sí, tó rò wípé ibẹ̀ yẹn ó rọrùn, kò rọrùn o. Ẹ kọ́kọ́ jáde kúrò nínú comfort zone yẹn ná, kẹ wá bẹ̀rẹ̀ business yín. Tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀, ẹ rí i pé ìgbéga àti ìlọsíwájú nínú okòwò yẹn á bẹ̀rẹ̀ sí ní yọjú. Then ẹ̀yin gan á ní ìgboyà láti tún máa tẹ̀síwájú láti máa ṣe okòwò yẹn. So another point sọ pé, ẹ má bínú, ní do I have to quit my job to do this? Rárá. Màá kọ́kọ́ sọ ní èdè Gẹ̀ẹ́sì. No is the answer. You don't have to quit your job to do this business. And to be honest, we strongly recommend that you don't quit your job at the beginning because you still need that job to build your business. And the smartest builder don't burn their safety net. They build strategically. So now that you still have that 9 to 5, that your regular job is the perfect time To start your business. Do not quit. And the goal is not to create pressure. The goal is to create options. And now you still have the option. You have the option of your job and this business. So which one do you want to do? Do you want to continue with your 9 to 5 that can only pay your bills? Or you want to use it right now that you still have it to build your own business, to start your own business? So we are now encouraging you to keep your income stable, keep your 9 to 5, keep your business. You can do this business as part-time because right now we have everything that you need. We have the training, the step-by-step training. So use it, your job, to start your business. You can do it as part-time, and some people, they prefer to do it as full-time. It is up to you, but all we are saying is that you don't have to quit your job to do this business. Just use your 9 to 5 before you lose it to do something on your own name, something that will be your own forever, that will be on your own name. Use it to build the legacy of your family. Like we always say, it's not a get rich quick scheme, but you have to start and don't quit your job. We are still encouraging you. You don't have to quit your job. Use it because you are in control of it now. Don't let that control go away from you. Use your 9 to 5 to start your business. Don't quit at all. You don't have to quit. So ní kúkúrú, ohun tí mo sọ ni pé ìbéèrè yẹn sọ pé ṣé mo ní láti fi iṣẹ́ òòjọ́ mi sílẹ̀ kí n tó lè ṣe okòwò ayélujára yìí? Rárá ni ìdáhùn mi, nítorí pé iṣẹ́ tá à ń ṣe ní ìsìn ó ṣe pàtàkì. A sì ń rí fi san bill, ó sì tó wa láti gbọ́ oúnjẹ, ṣùgbọ́n ọjọ́ iwájú òun là ń build, ìyẹn ṣe pàtàkì. Òun la ṣe ń sọ fún gbogbo wa nísìnyí pé kì í ṣe dandan ni fún wa láti fi iṣẹ́ yẹn sílẹ̀. Iṣẹ́ yẹn ó dẹ̀ lè jábọ́ ní ìgbàkúùgbà torí pé kì í ṣe iṣẹ́ wa, iṣẹ́ oníṣẹ́ ni. Kò dẹ̀ ní dáa ká ṣiṣẹ́ ṣiṣẹ́ iṣẹ́ oníṣẹ́, ká ṣiṣẹ́ oníṣẹ́ kú. Kò ní dáa ká ṣiṣẹ́ kú bí aago. Torí náà ni a sọ pé iṣẹ́ yẹn tá a ṣì, àsìkò tá a ṣì ní iṣẹ́ yẹn lọ́wọ́ nísìnyí, òun ló ṣe pàtàkì láti fi ká lo iṣẹ́ yẹn nísìnyí láti fi bẹ̀rẹ̀ okòwò ayélujára tiwa. Ká wá bá a ṣe máa rí lára owó tá à ń gbà nídìí iṣẹ́ yẹn láti fi bẹ̀rẹ̀ okòwò ayélujára. Kódà ẹni tí ò níṣẹ́ gan, a rọ oníkálukú tó kó wá iṣẹ́, at least tó ti lè máa rí owó díẹ̀díẹ̀ láti fi bẹ̀rẹ̀ okòwò ayélujára yìí. Ṣùgbọ́n àwa tá a ṣe iṣẹ́ wa, a sọ pé kẹ́ fi iṣẹ́ yín sílẹ̀ o, ẹ má fi iṣẹ́ yín sílẹ̀, ó ṣe pàtàkì. A kàn ń rọ̀ yín ni pé ẹ lo ìwọ̀nba tẹ́ ẹ bá ń rí nídìí iṣẹ́ yẹn láti fi bẹ̀rẹ̀ okòwò ayélujára yín, nítorí pé kì í ṣe fún torí ọjọ́ èní o, torí ọjọ́ ọ̀la. Pàtàkì ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó ṣe pàtàkì. Ká fi build legacy àwọn ọmọ wa. Ṣé ẹ mọ̀ pé nǹkan tá à ń ṣe nísìnyìí, a sì ń rí gbogbo ẹ̀ ṣe, ó yìí ń dùn, ṣùgbọ́n ọjọ́ ọ̀la yẹn ó ṣe pàtàkì. Òun la ṣe ń sọ fún yín pé ẹ má fi iṣẹ́ yín sílẹ̀, ẹ lo iṣẹ́ yẹn nísìnyìí tẹ́ ẹ ṣì ní láti fi bẹ̀rẹ̀ okòwò ayélujára yín. Ẹ̀yin náà á rí i pé ìfọ̀kànbalẹ̀ ló bá dé. Ẹ ṣé mà.
Wow, ẹ ṣé gan ni, arábìnrin Bóyèdè. Òun lẹ ti gbọ́n yẹn. So ẹ lo owó tẹ̀ ń rí níbi iṣẹ́ tẹ̀ ń ṣe lọ́wọ́ báyìí láti fi bẹ̀rẹ̀ okòwò ayélujára yín. Ẹ ṣé gan ni. Màá pe arábìnrin Rebecca láti ràn wá lọ́wọ́ láti dáhùn ìbéèrè tí ó kàn yìí. Who is this business really for? Ta gangan ni okòwò yìí wà fún?
Ẹ ṣé púpọ̀, olóòtú. Ìbéèrè tó wà níwájú mi òun ní ó wà lóyìnbó: who is this business really for? This business is for people that want more option. Wọ́n kọ́kọ́ sọ ọ́ lóyìnbó. Àwọn tó fẹ́ àǹfààní láti ní àǹfààní láti yàn nǹkan tí wọ́n fẹ́ láì jẹ́ wípé wọ́n wà lábẹ́ control ẹnìkan tàbí gbọmọgbọmọ tí wọ́n ń report ní tí wọ́n gbọ́dọ̀ report fún.
Now most of people do the job because, I mean, through job they are stressed and are burnt out, and they cannot quit the job because it's what is paying their bill, it's what they are living on. But more for people that want more options, they want to able to have control of their time, they want to able to work when they want to work, they want to have financial freedom, they want to have time freedom. So they are missing out of their children life or their family. They want to regain the access and the power to able to be around for the family. Those are the people this business is for. Another people is people that want control over their time. I've mentioned it. The people that are tired of trading hours for money. You know, you work and you are paid per hour. So it depends on how many hours you pay, you work. That's what your pay. That's what you get as your check or your payment. But if you are working on your own business, you have your business, your business can pay you more than what your job will pay you because it is yours and it will give you freedom. So people who are also ready to build something that is long, long, I mean, for long time. People that want to build legacy, this business is for them. It's for those that want to retire early too. So it's for those that want to be their own boss. They want to be in control. They want to be in charge. They want to be able to travel when they want to travel. And they want to pay their bill confidently without struggle. So if this one sound like you, so this business worth exploring. You need to check it out. And there is availability of mentorship, free mentorship, free coaching, free training, our system that work for you at back end automation system. We'll be able to build your website for you. So there's nothing that should hold you back. So ẹ̀yin èèyàn mi, kí n sọ ní Yorùbá, ẹ̀yà tó tí mo ti ń ṣe òun náà ni wípé okòwò yìí wà fún àwọn tó fẹ́ àǹfààní sí i, ó wà fún àwọn tó fẹ́ ní àkókò tó péye pẹ̀lú ẹbí wọn, ó wà fún àwọn tó fẹ́ fẹ̀yìntì láì dé arúgbó kan tó fẹ̀yìntì, ó wà fún àwọn tó fẹ́ wà ní tó fẹ́ ní ìka wà ní ìka kí gbogbo wọn ṣe kó wà ní ìkápá tiwọn, kó má jẹ́ pé wọ́n wà lábẹ́ ẹnìkan tó ń darí wọn, tẹ́ pé láì jẹ́ wípé wọ́n lọ forí balẹ̀ fẹ́nìkan wọn ò lè gbé, tàbí pé àwọn tó pé wọ́n ń ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́, owó tápẹ́rẹ́ àbí dàgbà bí Yorùbá yẹn sápá mi, owó ó sápẹ́rẹ́ ṣá, anyway, Táṣẹ́rẹ́, ẹ ṣeun.
Táṣẹ́rẹ́.
So owó táṣẹ́rẹ́ ni wọ́n ń fún wọn, so wọ́n sì fẹ́ rí owó tó pọ̀ sí láì lo ọ̀pọ̀lọpọ̀ àkókò tàbí láì fi gbogbo ọjọ́ ayé wọn ṣiṣẹ́. Wọ́n lọ́ máa jà sí, lọ́ máa jà sírò, máa jà ṣẹrú. Ìgbà tí èèyàn bá ṣe iṣẹ́ àṣedórógbó tí gbogbo egun tó ti worn out, tí gbogbo wàhálà tí gbogbo ti ṣe, wàhálà tó ti ṣe ní láàrin wọ́n ṣe fi ọdún kan, ọdún 2, ọdún 3, ara ti di, ó ti gbó. Wọ́n lọ́ máa jà fi owó tá a bá tún rí ní ká má fi wo àìsàn. So ẹ já ká gbègbè iṣẹ́, ká yẹ okòwò yìí wò, nítorí pé okòwò yìí, mentorship ń bẹ, coaching ń bẹ, training ń bẹ. Ẹ ní láti máa ṣe wàhálà kankan lọ títí ẹ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ kàn máa darapọ̀ mọ́ àwọn ẹgbẹ́, àwọn akẹgbẹ́ yín tó fẹ́ àǹfààní sí, tí wọ́n dẹ̀ ń jẹ àǹfààní yìí káàkiri àgbáyé. So ẹ yẹ okòwò yìí wò, ẹ má jẹ́ kí ìbẹ̀rù kó mú yín. So èyí tó tún kàn níbí yìí ni pé, how do I get started? So pẹ̀lú gbogbo ohun tí mo ti sọ yìí, báwo ni mo ṣe lè bẹ̀rẹ̀? So èmi náà fẹ́ ní àkókò sí, èmi náà fẹ́ ní òmìnira tara mi, mo fẹ́ wà ní àkókò fún ara mi, mo fẹ́ lè ṣe ohun tí ó wù mí. So ohun tẹ́ láti náà ṣe náà ni pé àwọn website wa, máa gbé website yẹn sí, máa gbé lè ìbéèrè kúrò ní ìsìnká. Website wa ó wà lórí screen, ẹ lè copy rẹ̀, ẹ fi sórí search engine, bóyá Google or Chrome. So kí ẹ register orúkọ yín àti email yín bẹ́ẹ̀. Ẹ lè lọ sí orí ibi tí ẹ ti ń wò wá, ẹ máa rí phone number wa. Tẹ́ ẹ pé Facebook ní, ẹ lo Messenger, ẹ message wa, a máa reply sí, á dẹ̀ á ràn yín lọ́wọ́ láti bẹ̀rẹ̀. So kò sí, no pressure, so no problem, we help you and we are ready to help you. Thank you so much. I will stop here.
Wow, ẹ ṣé gan ni, òun lẹ ti gbọ́n yẹn.
So okòwò yìí ó wà fún ẹni tó bá ti ṣe tán. Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò lè ṣe. Bóyá busy professional ni yín o, bóyá busy parent ni yín o, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ṣàlàyé ẹ̀, kò sẹ́ni tí ò lè ṣe níwọ̀n ìgbà tẹ́ bá ti ní èròǹgbà ọkàn pé ẹ fẹ́ ṣe é. So àwọn ìbéèrè tó kù níbí báyìí, máa pe arábìnrin Abímbọ́lá láti bá wa dáhùn ìbéèrè. Wọ́n ní, "What is the biggest mistake people make?" Yìí ni wípé kí ni àṣìṣe ńlá èyí tí àwọn ènìyàn tí wọ́n ṣe? Arábìnrin Abímbọ́lá, ẹ ṣé.
Thank you so much. Àbí ẹ ṣé olùdarí ètò fún oore ọ̀fẹ́ yìí. Yeah. What is the biggest mistake people make? I will first of all say it in English before going to èdè abínibí. So the mistake that people really make in doing new things is waiting, waiting for the perfect time. They believe there's perfect time. People wait for the perfect time. If you are waiting for the perfect time before you do the right thing, there's no perfect time. Anytime you start is the perfect time. If you are still waiting for perfect time, perfect time is not going to occur because there's no perfect time under the health. I mean, in this planet Earth, let me tell you. Some people wait for confidence. They want to be as in ready, as in they want to have confidence before they start. Say, "Oh, I can't talk too much. I don't know how to talk. I don't know how to face people. I don't know how to talk. I can't, I'm shy. I can't say so much. I can't face people. I can't even." Many people want to have confidence. You don't need confidence when it comes to progress in life. You don't need confidence. You don't need confidence that, oh, you must be ready, as in fully ready, before you do something that is going to benefit your life. You know why? Because those who you are thinking about that, oh, they will laugh at you or they will make jokes at you. If anything did not happen at the end of the day, that you have the opportunity, you did not make use of it, they will be the first people to laugh you. They will tell you that you have the opportunity, but you are looking for confidence. They will use it to, as in, they will use it to mock you. So you don't want that kind of a thing to happen. Some people wait for permission. "Oh, let me ask my friend. Let me ask my this. Let me ask." They want to ask permission from somebody. Meanwhile, those who you want to have permission from, they don't have the same, as in, they don't dream the same dream that you are dreaming. They don't have the same, as in the same agenda, the same plan that you have. They don't have the same plan with you. Let us assume that they have the same plan with you. That one will be good, but not everybody around you have the same plan and the same vision that you have, because God gave us different vision in different direction. So you don't need to wait for permission. Why the mistake that many people make to progress in life is time, wasting time on waiting and to be confident and to have permission. But here is the truth. Clarity come after action, not before action. By the time you start, the clarity will come. I believe one of my sisters here already said is that many people join this business without knowing what they wanted to do. They just say, "Oh, I want this. This is necessary. I have to do it because of what I'm going through." And they come in. At the end of the day, they glorify God, that thank God that they started this business. You don't need to see all things. You just need to know it all because there's step by step training for you, and there's a guide for you. There's a mentor for you. There's a coach for you that will guide you for you to be able to know what you are doing. And it's not going to be a try guess and as in I'm guessing. No, this is not about guessing. It's something the system that already is already being there. People already tested it and it's working. You just need direction, and the direction is here for you. So you don't wait to be ready. Don't wait to be ready. If you are waiting to be ready, you are making a serious error, serious mistake, and you're wasting your time. You move, and readiness meets you wherever you are. That's the way it is. That's how things. If you have been thinking about, if you have been thinking, sorry for the noise in the background. If you have been thinking about it, this is your sign. You'll be thinking about that you want to start this business. Stop waiting. Don't waste time. Don't wait to be ready. Don't wait to have confidence. Don't think, oh, you want to go and do some training to be able to talk before you start. No, you don't need all that. Just start with your mind, with your mindset. Come with your mindset ready. If you are ready to learn, You are good to go. So the next question, okay, let me say it in Yoruba. So the mistake, right?
Yeah, the mistake is the first one. The mistake.
Okay. Mistake ni àṣìṣe.
Àṣìṣe.
Àṣìṣe tí ọ̀pọ̀lọpọ̀ máa ń ṣe ní orí àti bẹ̀rẹ̀ ohun tuntun tàbí business, ó lè má jẹ́ business nìkan, ni pé wọ́n fẹ́ dúró pé àkókò tó yẹ. Kò sí àkókò kan tó yẹ lábẹ́ ọ̀run. Wọ́n ní kò sígbà tá a daṣọ tá rí lẹ́ fi wọ́. Àkókò tí ó wà lọ́kàn ẹ láti ṣe nǹkan yẹn tọ́lọ́run fi sí ẹ lọ́kàn, it means that àkókò yẹn gangan lọ́run fẹ́ kó take a step, because kí Ọlọ́run tó drop kíní yẹn into your heart, definitely there is something that God wants you to work on. Ẹ má dàbí lọ. That means nǹkan kan wà tọ́lọ́run fẹ́ kẹ́ ṣiṣẹ́ lé lórí. That's why tọ́lọ́run ṣe fi sílẹ̀ sọ́kàn yín. So there's no perfect time. Kò sí àkókò kan tó ṣe pé àkókò tó yẹ lélẹ̀. Gbogbo àkókò ni àkókò. Àkókò tọ́lọ́run bá ti fún ẹ, tó ti jí, tó lajú, tó lè sọ̀rọ̀, tó lè ṣe nǹkan, tó lè make decision, tí òun ṣe pé anybody máa bẹ́ẹ̀ make decision, tó sì lórí bẹ́ẹ̀dì, tó ń ṣe pé bóyá o lè dá nǹkan ṣe, àkókò yẹn gan ló yẹ kó ṣe nǹkan, because tó bá dúró de àkókò, àkókò ò dúró de ẹnìkankan. Àkókò ń yí lójoojúmọ́. And ọ̀rọ̀ tá à ń sọ yìí kò ń ṣe ọ̀rọ̀ tèmi, kò ń ṣe okòwò tá à ń sọ pé o máa fi jẹun lénìí, fún ọjọ́ ọ̀la, fún ẹ̀yìn ọ̀la, fún àwọn ọmọ àti àrọmọdọ́mọ, fún ìrọ̀rùn ìwọ àti ìdílé rẹ ni à ń sọ̀rọ̀ lé lórí. Then ẹlòmíì máa ń dúró fún confidence, as in wọ́n fẹ́ ní ìgboyà, wọ́n fẹ́ ní ìgboyà. Ẹlòmíì á ní òun ò ní ìgboyà láti báyàn sọ̀rọ̀, òun ò lè sọ̀rọ̀ púpọ̀, òun ò lè dúró lórí kámẹ́rà, òun ò mọ̀ bó ṣe lè lọ sórí social media, òun ò lè bá, òun ò tiẹ̀ mọ̀ kí lòun máa sọ, òun ò tiẹ̀ mọ̀ nǹkan tó fẹ́ sọ. Má worry nípa nǹkan tó fẹ́ sọ, má worry nípa àti wá àwọn èèyàn. Ok, ẹlòmíì á ní òun ò tiẹ̀ mọ ẹni tó máa bá òun ṣe okòwò papọ̀. Má worry ní gbogbo yẹn. Tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ yẹn ló fẹ́ dẹ́ dúró, tó fẹ́ fi àkókò ẹ̀ ṣòfò láti ṣe lórí ìṣerere ẹ, gbogbo nǹkan báyẹn láti ní ètò, ẹ̀kọ́, nǹkan tó máa go through, bó ṣe máa ṣe ní step by step, ní sísẹ̀ntẹ̀lé, tí ó máa fi ní àṣeyọrí láti lè kópa nínú okòwò yìí pẹ̀lú ìrọ̀rùn, with confidence. Ìyẹn ni mo sọ pé tó bá bẹ̀rẹ̀ ní confidence máa wá. Kò ń ṣe pé gbà tó bá bẹ̀rẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ máa sọ pé mo ti nígboyà. Kó tó wá ti máa practice nǹkan léra léra léra. Bó bá ṣe ń practice ẹ̀ léra léra, wàá rí i pé ìgboyà máa máa wá. Then ẹlòmíì máa ń waste àkókò, wọ́n máa ń waste time, máa make error lórí wọ́n fẹ́ mo fẹ́ kí èèyàn kan sọ fún mi ní oore ọ̀fẹ́. Permission is what is permission in Yorùbá? Ìgbàláyè, right? Láti
Kéèyàn béèrè fún àǹfààní láti ṣe nǹkan.
Láti ṣe nǹkan, láti gbàyàn láyè láti ṣe nǹkan, àǹfààní láti ṣe nǹkan. Ok, téèyàn tó bá fẹ́ ṣoríire, o ò ní láti polongo lọ títí. In fact, oríire dùn ṣe ni pé kò ṣe nírọ̀rùn lábẹ́lẹ̀, káwọn èèyàn fúnra wọn kó wá bẹ testify, kó wá bẹ share testimony. Tó bá ń ṣe nǹkan, tó bá ń ṣe, wọ́n ní bí iṣu ẹni bá tán, máa fọwọ́ bò jẹ ni, right? But in this situation, kò dìgbà tó bá tó béèrè ìbéèrè lọ́wọ́ gbogbo àwọn ará àdúgbò àbí àwọn kan kò fẹ́ ṣe nǹkan báyìí. Ìwọ kàn ṣe gbogbo èèyàn tó danú délẹ̀ ló fẹ́ràn ẹ̀, kó ṣe gbogbo èèyàn tó bá sọ̀rọ̀ ló fẹ́ràn ẹ̀. Ẹlòmíì kò níbi tó fẹ́ lọ, tírélà ni, tipper ni, kò níbi tó fẹ́ lọ, á tún mú wọ náà lọ́wọ́ dání. Wọ́n ní kò ṣe kò ṣe, òjò olúre ṣe, ó gbọ́kọ olúre, ó gbàdá ẹ̀ mọ̀, because òun gbogbo ò níbi lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó máa delay ẹ̀. So why didn't you take that decision? Take that decision. You don't need permission from anybody, because by the time tó bá ṣe oríire yẹn tán, those people that you think you want to take permission from, tó rò pé ó fẹ́ gba àyè lọ́wọ́ wọn, I'm telling you, they will celebrate you. So má fi àkókò ẹ̀ ṣòfò pé ó dìgbà tó bá tó béèrè lọ́wọ́ lágbájá, ó dìgbà tó bá tó fi lọ tàmẹ̀dù kó tó bẹ̀rẹ̀ okòwò rẹ. Tó bá fẹ́ bẹ̀rẹ̀, bẹ̀rẹ̀ lénìí, nítorí pé bíbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ lénìí yìí, o ti mú ọjọ́ kan kúrò ńbẹ̀. So the second question tá a tún gbà ni why did I start? Why did I start this business? I start because I want freedom. Man, see, let me tell you, I start because I want option. I want peace of mind. Now I'm helping others. I start because I want to help others. First of all, let me go to, I don't want to waste much of our time because our time is fast spent already. So I start because I want freedom. Where we are, especially those who are in diaspora, this is reality. It's not a joke. They already designed their system.
You can't beat it if you don't find another way. If you insist that you want to continue to work for somebody, it does not matter how many jobs you are doing, whether two job, whether three job, apart from your health, apart that you are putting your health in risk, you are putting your family in danger. I'm telling you, you can't beat it. I don't want to know how much you are getting. Even if you are getting in more money, you are getting big money, worry about your family, worry about your children, worry about your relationship with people and your family. If you cannot, there's no way you can't beat it. It's not possible. But the only way that you can beat it is to create system, because they already designed this system. Those who design the system, they know what they design. Don't think that they make error. They don't make error. But for those who have been in it, that they know it, they know how to do it. That's why you think they can manipulate. They are not manipulating. They already know the system and they know how to work it. That's why they have their own business. You can imagine in this country that we have, if I tell you that farmers are billionaires, will you believe me? If I'm lying, please call me off. If farmers can be a billionaire, farmers can be a billionaire because it's their business. They work on it, they do it. They are not collecting paycheck from, they are the one paying paycheck to people. So for you to be able to go and to move ahead in this country, in this, if you are living in diaspora, wherever you are, whether Canada, US, UK, France, name it, you can't beat their system. It's been designed. You will be the one to create your own system. And when you want to create, we are not telling you to start from the beginning anymore. To create system, the system is already here, the one that can benefit you. All what you need to do is just connect with it, attach yourself to it, plug yourself in to create system for yourself and your family so that you can generate, so that you can have your freedom. So I started this business because of freedom. I want freedom for myself. I want freedom for my family. I don't want my children to go to school with loan. No. Not only that, I don't want them to work for the system. I want the system to work for them. And if you don't create system, it's not going to work for you. Let me tell you, that desire, that life that you desire, your boss is not going to give it to you on the platter of gold. It's not possible. You'll be the one to fight for it. If you don't fight for it, you can't fight for it by telling him that, oh, you have to increase my salary, or you have to give me rate. How much they want to give you that is going to benefit, as that is going to be like your own business. Think about it. So nǹkan tí mo sọ ni pé, ẹ̀yin èèyàn wa, ìdí tí mo fi bẹ̀rẹ̀, tí many of us ta fi bẹ̀rẹ̀ iṣẹ́, ta fi bẹ̀rẹ̀ okòwò yìí ni torí freedom, torí liberty. When you have your money that you can travel around the world, you can do anything you like, you as in your calling, you can be able to fulfill the purpose in life. Tó mọ reason tọ́lọ́run tó ṣe wà láyé, tó lè ṣe láì pẹ̀lú ìrọ̀rùn, láì ní wàhálà. Definitely you're on the track. So if you are living, tó bá ń gbé ní diaspora, tó bá ń gbé ní diaspora, tó o sì ń ṣiṣẹ́ lábẹ́ èèyàn, tó ronú pé ó yẹ kó ní okòwò títí ẹ pẹ̀lú ìrọ̀rùn, pàápàá jùlọ okòwò ẹ̀rọ ayélujára tí ò ń ṣe okòwò building tó yẹ pé ó desire pé o gbọ́dọ̀ present níbẹ̀ apart from iṣẹ́ tó ń ṣe, o ò tí sí lójú ọ̀nà. And we are telling you and we are advising you that o ní láti create system ti tiẹ̀, because system ibi tó ń gbé, wọ́n ti create ẹ̀ tẹ́lẹ̀, wọn ò lè torí ti tiẹ̀ change ẹ̀. It's not possible. It will be like that. But for those who understand how the system work, you need to have your own business, no matter bí bá ṣe wò tó kéré tó. And we bring this business to you to let you know that it is easy to do along with your job, so that you can be able to decide at the end of the day which one you want to focus your attention on. So our brothers and sisters, ẹ̀yin ẹ̀gbọ́n wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin ìyá wa lọ́kùnrin àti lóbìnrin, ẹ̀yin àbúrò wa, ẹ̀yin ẹlẹgbẹ́ wa tẹ́ wà ní ìlú aláwọ̀, ìlú ibi tí ìbá wù tẹ́ wà, as long as you are not in your motherland, let me tell you, you need something on the side, and you don't need to hustle. This is not about hustle. It's about reality, real business that you will do, that you will use to sustain yourself and make a real good money from it. Thank you.
Wow, ẹ ṣé gan ni. Ó lẹ́tí gbọ́, ẹ̀yin ènìyàn wa, mi ìfẹ́ padà sẹ́yìn nítorí àkókò wa. Àwọn bẹ̀rẹ̀ nítorí pé wọ́n fẹ́ òmìnira. Wọ́n sì sọ wípé ó dìgbà tẹ́yin náà bá tó wá ọ̀nà tí owó á máa gbà wọlé fún yín nígbà tẹ́ bá ń sùn, nígbà náà ni ẹ tó lè kíra yín pé káre. Àwọn iṣẹ́ tá à ń ṣe yìí kò kí ń sọ̀yàn di olówó, ṣùgbọ́n ó lè sọ yín dolówó tó bá jẹ́ wípé Ẹ lò ó láti fi bẹ̀rẹ̀ okòwò tiyín gangan. So ẹ̀yin náà wá bẹ̀rẹ̀ okòwò tiyín. So ẹni tó bá ń gbọ́ wa báyìí àbí tó sì máa wo replay, tẹ wá ní interest láti bẹ̀rẹ̀ sí ní build nǹkan fúnra ara yín àti fún àwọn mọ̀lẹ́bí yín, báyìí lẹ ṣe máa bẹ̀rẹ̀. So báyìí, ẹ mú website wa ní orí screen tẹ́ tí ń wo go live yìí, àbí kẹ́ tẹ link wa ní orí bio tẹ́ tí ń wo go live yìí. Ìyẹn máa gbé yín lọ sí orí ayélujára wa, ìyẹn website wa. Ẹ fẹ́ fi orúkọ yín àti email yín sílẹ̀. Ẹ dẹ̀ fẹ́ rí dájú wípé ẹ check box kékeré èyí tó wà ní ìsàlẹ̀. Ẹ dẹ̀ fẹ́ click on access webinar. Èyí máa fún yín ní ìròyìn nípa okòwò ayélujára wa. Á fún yín ní ìròyìn nípa system wa, bó ṣe ń ṣiṣẹ́. Arábìnrin mi sọ wípé ẹ nílò system èyí tá máa ṣiṣẹ́ fún yín. Gbogbo ẹni tó bá ń gbé ní ìlú òyìnbó, yálà ẹ gbà bí ẹ gbàgbọ́, gbogbo yín, gbogbo wa ló ń ṣiṣẹ́ fún system. Bẹ́ẹ̀ fẹ́, bóyá bẹ́ẹ̀ fẹ́, bóyá bẹ́ẹ̀ kọ̀, bó ṣe rí gẹ́lẹ́ nìyẹn. So àsìkò yìí náà, ẹ̀yin náà fẹ́ wá system èyí tá máa ṣiṣẹ́ fún yín. Ẹ sì nílò láti bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, àwa ti ní already. So we advise and recommend that you should come and plug into the existing system that is working. This is not actually a try and error. This is a system that has been built by experts, and it's been tested and it's been trusted. We are still trusting it. It's been proven over and over again. So ẹ̀yin náà wá lo system yìí to your own advantage. So webinar wa máa sọ̀rọ̀ nípa system yìí fún yín. Á sọ̀rọ̀ nípa àwọn ènìyàn tó ti bẹ̀rẹ̀ owó okòwò ayélujára yìí, àwọn ẹ̀rí tí wọ́n ní, bí okòwò yìí bó ti ṣe tún ìgbésí ayé wọn ṣe, especially nípasẹ̀ ètò ìṣúná wọn. Á dẹ̀ tún fún yín ní ìròyìn nípa nǹkan tó jẹ́ ká yanrantí, nǹkan tó jẹ́ ká yàtọ̀ sí gbogbo àwọn okòwò ayélujára mìíràn èyí tó wà ní ìta ńbẹ̀ yẹn. Ohun mẹ́ta pàtàkì kan ló jẹ́ ká yanrantí. Ìkíní ni wípé a ní okòwò, a sì partner pẹ̀lú company tó wà in existence for over 5 decades. So company yìí ó fìdí múlẹ̀ dáadáa. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni automated system wa èyí tí arábìnrin mi sọ̀rọ̀ nípa. Ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni àwọn community wa, àwọn ènìyàn tó wà ní community wa. A máa ń ranra wa lọ́wọ́. Ẹ ní dá wà, ẹ lè rí ìrànwọ́ láti ọ̀dọ̀ mentor yín, ẹni tó mú yín wọnú business yìí. Ẹ lè rí ìrànwọ́ láàárín community náà. Àwọn nǹkan mẹ́ta yìí ó jẹ́ ká yàtọ̀ sí gbogbo àwọn okòwò ayélujára mìíràn èyí tó wà ní ìta níbẹ̀ yẹn. Tẹ́ bá wá fẹ́ wo live webinar wa, a máa ń wà ní live ní gbogbo ojú ọjọ́ Ìṣẹ́gun, Àìkú, ọjọ́ Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀ àti Ọjọ́bọ̀ náà ní aago 7 àti aago 8 àti aago 5. Aago 7 ó máa jẹ́ Central Time, aago 8 Eastern Time, aago 5 Pacific Time. Òun làwọn àkókò tí a máa ń wà live. Ẹ dẹ̀ lè béèrè àwọn ìbéèrè tẹ́ bá fẹ́ náà live. Ṣùgbọ́n ẹ nílò àti dúró di ọjọ́ Ìṣẹ́gun àti Ọjọ́bọ̀ kẹ́ tó béèrè ìbéèrè yín. Ọjọ́ tó bá ti wù yín láti bẹ̀rẹ̀ okòwò yìí, ẹ̀yin ẹ kàn lọ sí orí bio wa, kẹ́ forúkọ yín sílẹ̀ àti email address yín. Lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ máa rí webinar. Tẹ́ bá dẹ̀ tún ní àwọn ìbéèrè náà, ẹ lè fi ránṣẹ́ sí wa ní orí inbox wa. Tó bá ti di láàárín 24 hours, a máa dá yín lóhùn àwọn ìbéèrè èyí tí ẹ ti bi wá. Ẹ ṣé gan ni. A tún máa rí yín ní ọjọ́ mìíràn. Kẹ́ ní ìrọ̀lẹ́ ètò lárinrin. Ó dàbọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣé, a dúpẹ́ o.